Central Mosque was beehive of activities as Islamic faithful, clerics, dignitaries and well-wishers gathered to witness the installation and turbaning ceremony of chiefs of Opeoluwa Ayegbami Muslim Community Mosque. The colorful event, marked by Islamic prayers, goodwill messages, and words of admonition, was not only a celebration of honor but a reaffirmation of commitment to the growth of Islam and service to humanity. In his welcome address, the chairman of the planning committee, Alhaji Moyosore Sikirulai, described the event as a significant milestone in the history of the mosque and the Muslim community. He noted that while the ceremony was meant to honor deserving individuals for their dedication and contributions to Islam, it also placed more responsibilities on them. Alhaji Sikirulai noted that Islamic chieftaincy is not about prestige or social status, but about selfless service, sacrifice and commitment to the cause of Allah. He therefore urged the newly installed chiefs to justify the confidence reposed in them. Alhaji Sikirulai also commended notable Muslim personalities and members of the community who have contributed to the growth of Islam and the mosque.
Today is not only a day of honor for our newly installed chiefs, but also a day of responsibility for all of us. Chieftaincy in Islam is not about title. It is about service to the cause of Allah. The Prophet ﷺ taught us the best of people are those who benefit others. To all our chiefs, we say a big congratulations to you all. Alákọ̀ọ́kọ́ nù ìṣòro ta ní, ìpèníjà ta ní, òun náà ni pé a fẹ́ ìrànlọ́wọ́ wa lórí solar powered mosque, torí pé iná tí generator ń fún wa kò tó wa, owó tá a tún ń dà lórí generator ó pọ̀ gan. Ẹlẹ́ẹ̀kejì, torí ìjọba àsìkò, our accessibility to the mosque, eléyìí ó ti jẹ́ ìpèníjà ńlá fún wa. A ní ọ̀nà kékeré kan tá à ń gbà tá a máa fi ń lọ mọ́ṣáláṣí. Ọ̀nà yìí, erosion ó ti bà á jẹ́. During the rainy season, access to the mosque becomes extremely difficult to the elderly, the pregnant woman, the children, and those bringing food to support fasting Muslims during Ramadan. A good road network is not a luxury. Rather, it is access to worship, knowledge, and mercy. Therefore, on this blessed occasion, the planning committee humbly appeal to you, to all our invited distinguished guests and community members. The Prophet ﷺ said, "Whoever builds a mosque for Allah, Allah will build for him a house in Jannah." Even every millions bags of cement or labor is building your place in Jannah. Support our solar system and access road drainage system projects. Surely Allah will aid your cause in all ramification. To our sons and daughters, both home and abroad, this is your mosque, your humble beginning, where many of you first learn how to worship Allah and acquire fundamental and foundational knowledge of the Quran and Islamic teachings. Support the solar and access road project so you can return to a mosque that is conducive for prayer, for praying, and a community that will always welcome you at all time. To our strategic and faithful partners, gbogbo àwa olólùfẹ́ wa, we solicit your partnership in extending rural electrification through the provision of solar-powered system and in improving accessibility by supporting the grading of our road and rehabilitation of our drainage system.
In a lecture delivered by a renowned Islamic scholar, Sheikh Hussein Kehinde Oredipe charged the newly installed Islamic chiefs to regard their appointment as a call to greater service. He reminded them that leadership in Islam comes with accountability before Allah, which requires humility, sincerity, and devotion. The cleric enjoined them to support initiatives that promote Islamic values and strengthen community development.
Wọ́n ní kẹ́ wá joyè ẹ̀sìn, iṣẹ́ wo ni wọ́n fẹ́ gbé fún yín?
Al-istiqama, uprightness.
Nígbà tí wọ́n máa wá wí, wọ́n ní oyè tẹ́ fẹ́ jẹ yìí, Wọ́n ní kó bá yín sọ̀rọ̀ Ọlọ́run. Àkórí ọmọ jẹ́ ìdúró ṣinṣin pẹ̀lú Ọlọ́run. Oyè tẹ́ jẹ́ yìí, ẹ gbọ́dọ̀ bójú ẹ̀yìn mọ́ pé bóyá nǹkan kan ṣe yín, ẹ wá ń ṣe iyèméjì, kó gbọ́dọ̀ síbẹ̀ o. Ààyè Islam ò gbọ́dọ̀ tọwọ́ yín jáde kó wá máa kan Islam lábùkù látara yín rárá, torí àwọn kan ti jẹ síwájú yín.
حرف الكتابة فهو بعد
Bẹ́ẹ̀ni.
لما استقام على الجميع تقدما.
Eléyìí oníṣẹ́ náà lóluwà Muhammad.
الله عليه وسلم.
Alifu kitab.
حرف الكتابة فهو بعد حروفها.
Bàbá wa ìmáàmù àgbà, bàbá wa Lawal, tọ́lọ̀ ń ṣe ní ìmáàmù ikú àwájú, bọ́lọ̀ ń ṣe gbé ànábì síwájú jẹ́ náà nìyẹn. Gbà tó wá gbé síwájú, ó ní wà ànábì ìwọ láàyè.
ألف الكتابة فهو بعد حروفها.
Gbogbo àwọn aráàfin tó kù, ẹ̀yin olóyè, ẹ̀yin jọ̀mọ́, ẹ̀yin wọn lẹ́wà ẹ̀ ṣáájú wọn.
فهو بعد حروفها.
Bàbá àdínì tá a fi ń jẹ, kì í ṣe kẹ́ wá máa kílèmù mọ́ṣáláṣí mọ́ màmú lọ́wọ́.
الله.
Bàbá àdínì tá a fi ń jẹ, báwo ni Islam ó ṣe lọ síwájú ni? Ìyá súnà, kì í ṣe torí owó la ṣe fi kẹ́ wá jẹ ìyá súnà rárá, àti gbogbo èèyàn olóyè tó kù. Báwo ni Islam, báwo ni ó ṣe lọ síwájú?
ألف الكتابة فهو بعد حروفها لما استقام على الجميع تقدما.
Gbogbo ẹni bá dúró ti ṣe pẹ̀lú Islam lára bàbá imam, kò ní wálẹ̀, yóò máa lọ òkè sí. Ó dùn mí pé ohun mi yóò là dáadáa bó ṣe.
إذا كنت تسعى في سيادة فاستقم.
Allahu Akbar.
تنل المراد ولو استمرت إلى السماء.
Bàbá àdínì àti àsúná pẹ̀lú gbogbo ẹ̀yẹ lóye tó kù, ẹgbẹ́ ohun tí àfa wí.
إذا كنت تسعى في سيادة فاستقم.
Kẹ́ ẹ tó joyè, gbogbo ohun tó wà lọ́wọ́ yín, tẹ́ ẹ bá fẹ́ kó lékún sí, àbí kẹ́ ẹ dúró jọ lọ.
السيادة فاستقم.
Ẹ má yẹ, ẹ má bò nǹkan kan gbọ́dọ̀ dé kẹ́ wá yẹ gẹ̀rẹ̀ lọ síbi tí ò sọ̀rọ̀. Oyè tẹ́ ẹ jẹ́ yìí, ẹ fọmọ yín ṣe Ìsìlámù. Gbogbo tí ó bá àbùkù bá Islam látara yín, ẹ yà fún.
إذا كنت تسعى في السيادة فاستقم.
Tẹ́ ẹ bá fẹ́ kí orí yìí máa lékún sí i, ẹ má tì má mọ̀ ṣubú. Ẹ dúró tì má, ẹ má wá ṣubú ẹ. Torí ọ̀pọ̀ olóyè láyé, ìmáàmù ni wọ́n gbógun tì.
في سيادة فاستقم.
Ìmáàmù tó fi wọ́n joyè,
في سيادة فاستقم.
òun ló wà á padà bá wá bí ó ṣe yọ lóye.
تنال المراد ولو سموت إلى السماء. تنال المراد ولو سموت إلى السماء.
Tẹ́ ẹ bá lè dúró bẹ́ẹ̀, gbogbo èròǹgbà yọ lóhùn kò lọ́jà jẹ. Ẹ máa dá sí i. Ibi tí mo lọ yìí, mo fẹ́ ju máìkì rẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم.
Mi ò fún mi láyè kí mi.
بسم الله الرحمن الرحيم. فاستقم كما أمرت ومن تاب معك ولا تطغوا فإنه بما تعملون بصير.
Prime Pastor ó lè dúró dédé.
فاستقم كما أمرت.
Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe pa yín láṣẹ nínú Islam, ìdúró dédé àkọ́kọ́ bẹ̀ ní kẹ́ ẹ mọ Ọlọ́run lọ́lọ́. Ìdúró dédé àkọ́kọ́ bẹ̀, ẹ mọ Ọlọ́run lọ́lọ́, ẹ má wọ orogún mọ́ Ọlọ́run. Ẹ má sọ pé torí pé ẹ ti tó yẹ sí challenges ò lè dé, ó lè dé o. Ọlọ́run kì í ṣe olórí ọ̀fẹ́.
فاستقم كما أمرت.
Ọlọ́run bá fẹ́ ṣòro mẹ́ta, yóò kọ́kọ́ ti àdéhùn síwájú.
Tó bá paasi, oore yẹn wẹ̀ lọ́wọ́. Gbogbo ìgbà tó bá dé, ẹ̀dúró pẹ̀lú Ọlọ́run, àdánwò owó ò ní dé báyìí.
آمين.
Lẹ́yìn tẹ́ ẹ tó yẹ yìí, àsárà wo ò ní jẹ́ ti yín.
آمين.
Ẹ̀dúró pẹ̀lú Ọlọ́run.
فاستقم كما أمرت.
Àṣẹ tọ́lọ̀ ń parí nìyẹn.
ومن تاب معك.
Ẹ gbọ́, bàbá yìí náà, gbogbo àwọn tẹ bá ní pé wọ́n tẹ̀lé yín, bẹ́ẹ̀ ṣe dúró, àwọn tó tẹ̀lé yín, ẹ mójútó wọn o.
Ọlọ́run tàbí mi ni sọ.
Tọ́lú ẹ má ti ju anybody, ẹ má pè torí tẹnìkan lówó lọ́wọ́. Tẹ bá ní kó ṣe tó dàpọ̀ sí Ọlọ́run tànábì, ẹ tètè sọ fún, nítorí pé Ọlọ́run bí ilẹ̀ wa wájú.
ولا تطغوا إنه بما تعملون بصير.
Mo fẹ́ gbé máìkì kalẹ̀. Ẹ wo station táwa Nàìjíríà lẹ́nu, insecurity, ebi ń pa wá, gbogbo ẹ̀ ń ṣe wá. Ó ṣẹlẹ̀ láyé ń ṣẹlẹ̀ àdé Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ibi tí mo fẹ́ sọ̀kalẹ̀ sí nìyẹn o. À ń pariwo ìjọba, ìjọba, àwọn wo níjọba ṣe bá wà yìí náà? Àwa là ń ṣe ra wa. Ṣáàjọ ló ń gbé yẹn, àwọn tó ń gbé yẹn, ṣebí lára àwọn fámìlì wa ni, ṣebí lára àwọn ọmọ wa ni, ṣebí lára àwọn rẹ́lẹ́tìfù wa ni. Àwa là ń ṣe ra wa. À ń pariwo ìjọba, à ń pariwo security. Tinubu, ẹ wo iye tó fún àwọn governors ní security vote every month. Ẹ wo iye tó fún wọn. Local government ó ní iye tó ń gbà tó ní kálukú mójútó tó yẹ kó mójútó.
Allah.
Ẹ wà pé Tinubu ò ṣe, ṣé Tinubu ni? Ṣùgbọ́n ẹni tó wà níwájú ni wọ́n máa ń di ẹrù àbùkù rù. Àlè istikọ́.
Al-istiqama.
Tí gbogbo wa bá dúró ti Ọlọ́run, wàláhì orí Ọlọ́run ní bọ́ máa lọ́wọ́.
Dákẹ́ wàdúrà.
Ẹ wo gbogbo ohun tí Sẹ́yìn náà Usman ṣe di àárọ̀ yìí, di àárọ̀ yìí, ta ni ọlá ẹ̀ ṣẹ́kù jù nínú àwọn sàbẹ̀?
Bí Allah.
Allah.
Ẹ̀fọ́ láàyè náà gbé lóhùn fún wa sà.
Òun ni mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀. Tẹ́ bá ní gbogbo àwọn ilé ńláńlá ní Mọ̀dínà, ṣé wàá fún Majid?
Allah.
Ta ló ní? Àwọn làbínú tá à ń jẹ, ta ló ṣe?
Àwọn tí wọ́n pilẹ̀ rẹ̀.
Àwọn kíní tùràrí kíní tá à ń lò títa ní?
Tí wọ́n ní.
Sẹ́yìn náà Usman
Gbogbo èyí olóyè ẹ tẹ́wọ́ ó ti dàdúrà.
Ó wá invest ọláyọ̀ àrẹ́dẹ̀ tó ṣe pé ní tó bá dúró pẹ̀lú Ọlọ́run tí ò ní ọmọ kú tó ń lọ fọlọ́, Ọlọ́run lè parí.
Allah. Ẹ̀fẹ̀
Ìtumọ̀ ẹ̀sìn kọ́mọ nìyẹn, wàá kọ́kọ́ fi ẹ̀mí ẹ̀ dúró.
Istiqama.
Ọlọ́run lọ́lọ́run, ọlọ́run bá dá ẹ̀ fi ṣe tọ́lọ́.
Ṣètò Ọlọ́run.
Also speaking, the Grand Chief Imam of Ijebuland, Sheikh Miftaudeen Ayanbadejo, highlighted the spiritual and moral responsibilities attached to Islamic titles. The Chief Imam stressed that true leadership is measured by positive impact and service to humanity, rather than titles and recognition, and urged the beneficiaries to uphold the principle of justice and honesty.
Those who, the imams and the jamats of the mosque that granted them and give them these titles, they know they are upright people. They know what they stand for in Islam. And they know that by giving them chieftaincy titles, they are encouraging them and encouraging those who are behind them. All what I would advise them is that they must continue and do better than what they've been doing. May the Almighty Allah help them.
The ceremony got to another high point with the decoration and turbaning of the newly installed chiefs amid prayers and congratulatory messages from family members and dignitaries present.
Ìmọ̀ ìsì ìmọ̀ni Wal-izzi.
Wal-baraka bijayi sayyidil wara talida.
Tálídà, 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 wọ́n ti ń wé, wọ́n ti ń wé, wọ́n ti ń wé. Láwà ní ìmáàmù, ọpẹ́ Olúwa, wọ́n ti ń wé. Ọmọ bàbá Ṣókótó, ọmọ Alájí àgbà. Àdàbí, Alíkàmálí, Alí Àdàbí, Alíkàmálí, Khalifa Ṣókótó, Khalifa bàbá Ṣókótó, Ìmáàmù ọpẹ́ Olúwa, Ájì Kẹ́hìndé, Kẹ́hìndé Mùkútà, wọ́n ti ń wé. Àlìdá, àlìdá, àtúnyí lára, àwọn ìlọ́run, àsìkò tí ẹ lóye yìí, àtúnyí lára mi. Àsìkò tí ẹ lóye yìí, àtúnyí lára. Nítorí àsìkò, ẹ máa bọ̀ lókè láti wá gba. Bàbá àdínní, bàbá àdínní, ọpẹ́ Olúwa, Ájì Mùtẹ́ẹ̀kẹ̀. Ẹ̀hẹ́n, óyá, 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 tàlídà, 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 wọ́n ti ń wé. Bàbá àdínì, bàbá àdínì, ọpẹ́ Olúwa, Ájì Mùtẹ́ẹ̀kẹ̀, ọpẹ́ Olúwa, wọ́n ti ń wé. Tàlídà, tàlídà. Ee, tẹ̀ka ń gbọ́ kíjikíji lọ́nà mọ́ṣáláṣí. Ẹ bá ń gbọ́ kíjikíji lọ́nà mọ́ṣáláṣí. Mú kẹ̀kẹ́ ló ń bọ̀ yẹn, ọ̀rẹ́ Ọlọ́run. Ẹ bá ń gbọ́ kíjikíji lọ́nà mọ́ṣáláṣí. Mú kẹ̀kẹ́ ló ń bọ̀ yẹn, ọ̀rẹ́ Ọlọ́run. Ẹ bá gbọ́ kíjikíji lọ́nà mọ́ṣáláṣí. Mú kẹ̀kẹ́ ló ń bọ̀ yẹn, ọ̀rẹ́ Ọlọ́run. Ẹ bá mi gbọ́ lọ́rùn tóbi. Àlùkíbà wọn dà.
Ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí bàbá, ẹ wo bí.
Àlùkíbà dà. Àlùkíbà wọn dà.
Bàbá, ẹ wo bí, ẹ wo.
Owó tí yín sà. Owó kámi. Ó ti ò kámi lè ó jẹ́ bàbá yìí.
Ikú àgbàlagbà wà o.
Ó yé bàbá yìí lọ.
Ó yé wọn dáadáa.
Bí òjò wọn láwà yìí.
Àbá sísì kámẹ́rà ilé.
Kó tó pè é lówó yìí.
Bàbá mi gan máa dájọ́ yẹn.
Kò ń ṣe díẹ̀ o. Bàbá yìí ṣe Owó yìí.
Lọ́yà mi sí lọ́yà.
Ó máa gbé wá o.
Ẹ bá mi gbọ́ lọ́rùn tóbi. Bàbá ìmọ̀
Yasuna, Yasuna, ẹ wo bí.
Ẹ dákun bàbá imam, ọ̀gá mi ajílẹ̀ yẹn, mo kí yín púpọ̀. Àwa náà tá à ń ṣiṣẹ́ látẹ̀kọ́ bá mi, ẹ appreciate àwa náà. Ẹ forí lẹ̀ fáwa, ẹ má wọ̀ọ́rì. Ẹ̀yẹ náwó káwa máa fọ́. Gbogbo àwọn tá a tẹ̀lé wọn wá, ó yá, ó yá, ó yá. Àtúnyìn lára àárọ̀ yìí lọ́rùn àsìkò tí ẹ jóyè yìí. Àtúnyìn lára àmì. Àtúnyìn lára. Ẹ máa sọ fún wọn. Àsìkò tí ẹ jóyè yìí. Àtúnyìn lára.
Ṣe mo ń ṣe wáyé kí mo tún náwó. Báyìí màmá ẹ Libert àwọn náà débẹ̀ ṣé káwé.
Wọ́n ní káwé.
Óyá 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 óyá, ẹ máa mọ́ wá wìtìwìtì. Àlá ó dà ẹ jẹ́ iṣẹ́ báyìí. Ẹ dákun, ṣé wọ́n ti wé bẹ̀rẹ̀ ni? Ibi báyìí ó yìí á owó yẹn ò ó dà. Ẹ dákun, gbogbo àwọn ọmọ màmá dà. Àwọn tóbi níta tóbi àwọn dà. Óyá óyá, lábẹ́ pé kò sí àsìkò. Lábẹ́ pé kò sí àsìkò. Ọlọ́run kó wọlé àná Muhammad. Ọlọ́run kó bí àgbà sí. Ọlọ́run kó bá. Wọ́n ti wúwe tààlídà. Wọ́n ti wúwe tààlídà. Wọ́n ti wúwe tààlídà. Orí tútù. Orí fífọ́. A máa dùn sí. A máa dára. Àyíjọlá Ànábì. Aláṣàdínì. Aláṣàdínì. Ọpẹ́ Olúwa. Congratulations.
The newly installed chiefs, among whom was Alhaja Risikat Mojisola Jagunna, expressed profound gratitude to Allah for the opportunity to serve. While appreciating the leadership of the mosque, they promised to work tirelessly towards the growth and development of the mosque and the society.
Èèyàn máa tọ́ra wa sọ́nà, a sì máa ṣe òótọ́ láàrin wa. Wákàtí 5 kò sí ní dín. Ẹ̀tọ́ tó yẹ kí Ọlọ́run tí Ọlọ́run ní ká ṣe, ó ti di dandan ká ṣe.
A ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó tó èní, a dẹ̀ tún máa máa ṣe lọ. Gbogbo nǹkan kí nǹkan, oore ọ̀fẹ́, gbogbo nǹkan ìrànlọ́wọ́ tán bá fẹ́, gbogbo nǹkan tó ń lọ ń bẹ̀, torí pé ọmọ àdúgbò ń bẹ̀ nìyá mi, so ibẹ̀ ló ń kọ́lé sí. So oyè màmí gangan lèmi fún ara mi jẹ́, ṣùgbọ́n kán tó fi wá jẹ́ náà, wọ́n rí ìgbìyànjú wa ni. A dẹ̀ ní dúró ìgbìyànjú náà, a máa tẹ̀síwájú. Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́.
Kọ́ máa retí ìdùnnú àtayọ̀ pé àsìkò tá a joyè yìí, kí wọ́n mọ́ṣáláṣí yẹn kọ́ mọ̀ sí ti dáadáa, ká máa rówó lò, ká máa rówó ná ń bẹ̀.
The event also featured special prayer session for the peace, progress and unity of Ijebuland, Ogun State and Nigeria, as well as the presentation of certificates to the newly installed chiefs.
وقل الحمد لله الذي لم يتخذ ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من دونه فكبره تكبيرا. سبحان الله
والحمد لله ولا إله إلا الله الله أكبر الله أكبر الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ظلمنا أنفسنا.
آمين. آمين.
ولنكونن من الخاسرين.
آمين.
ربنا إنك جامع الناس ليوم لا ريب فيه.
آمين. آمين.
Ọpẹ́ Olúwa mọ̀ ọlọ́mọṣẹ́ àbá fún bírákàsì.
Àmín. Inshallah, owó certificate àwọn bàbá máa ṣètò ẹ̀ síbẹ̀ kò lọ fàáfàá torí pé àwọn ni ìmọ̀ọ́mù wa 10,000. Àwọn ló kù báyìí. Ó yá ó yá ó yá ó yá, iṣẹ́ ìjà yẹn tú ẹ.
Bàbá, ẹ wo bí sà, mo kẹ́kẹ́.
Nísìnyí a máa ṣe gbogbo ẹ̀ papọ̀ ní àsìkò sí méjì méjì láṣẹ pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn bẹ́ẹ̀ ẹ̀ àwọn àjọ bẹ́ẹ̀ ni.
One of the major highlights of the event was a fundraising session for the illumination of the mosque and further development of the Opeoluwa Ayegbami Muslim Community Mosque.
Gbogbo àwọn tí a fún lóyè pátápátá, a fẹ́ tara wọn dúpẹ́ fọ́lọ́run ni, látara pé Ọlọ́run dá wọn lẹ́dẹ̀ẹ́ ènìyàn, wọ́n dẹ̀ mójúṣe wọn sí Ọlọ́run Ọba, wọ́n ń ná sójú ọ̀nà Ọlọ́run. So àwa náà wá wò pé báwo la ṣe lè dúpẹ́ lọ́wọ́ wọn. Ìyẹn ló mú wa la fi wò pé ká fún wọn lóyè, pé kí wọ́n lè ṣe sí ni. Kò ń ṣe pé àbóyá àyìn tó ti ṣe yẹn ó ti tó. Ó yẹ pé ẹ tún máa ṣe sí, ẹ máa ṣe lọ. Òun ló yẹ tá a fún wọn yìí láti lè sọ pé ẹ ṣé o, àwọn ìgbìyànjú yín, Ọlọ́run Ọba gan rí, àwa ọmọ ẹ̀dẹ́ ènìyàn gan rí. So ìyẹn ni àwọn oyè tí a fún wọn.
Oyè láti lè gbẹ́sìgá ni, oyè láti lè fi ọlá tọ́lọ́run bá fún wọn láti lè fi ṣe àdínì ni, oyè pé àdínì yìí o kò gbọ́dọ̀ wó. Kí là ń pè ládínì? Òun náà ní Islam. Islam ò gbọ́dọ̀ wó látọwọ́ yín o. So gbogbo oyè tá a wá fún wọn yẹn, abẹ́ Ọlọ́run bá kọ́lọ́run jọ, àmọ́ náà ló jẹ́ lé wọn lórí. Ọlọ́run máa bí wọn báwo lọ ṣe ṣe. So tó yí jẹ́ àmọ́ náà lé wọn lórí yẹn, abẹ́ Ọlọ́run bá kọ́lọ́run jọ, kọ́lọ́run jọ pass, kọ́lọ́run má jọ fail lórí àwọn oyè tá a fún wọn.
Ọba tí yóò fọ́ tẹ̀ ó mọ tó ń ṣe o. Ọba tí yóò fọ́ tẹ̀ ó mọ tó ń ṣe. Ló ṣe ń kí wá lọ ká wá rè. Lọ́tẹ̀wọ́ ọmọ Ádámọ̀ tún wá lékún. Níbi kan rẹ̀yàn tó ń ga kó sì máa lépa. Àwọn ọmọ bàkan Yusuf ṣèjì tí ọjọ́ sí. Ọ̀tẹ̀ yìí tẹ Yusuf ojú rí tó. Nígbẹ̀yìn ọ̀tẹ̀ Yusuf padà kórè ní.